Enlightening programs. Just tune to Melody 100.7 FM. Stay cool with Melody. Melody.
Láti ìkànnì Melody 100.7 FM nílùú Ìbàdàn, aago 12 ọ̀sán ti lù.
It's midday from Melody 100.7 FM, Ibadan, Oyo State, Nigeria.
News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan.
A very good afternoon to you. Welcome to our news bulletin for noon. Melody FM's The World at Noon. In the headlines, United States President says hike in tariffs coming on steel and aluminium. Ecuador presidential election ends in a technical tie, prompting a rerun. And on sports, Patrick Mahomes reacts to Super Bowl 59 defeat, saying it's the worst thing in the world. And now the news in detail. United States President Mr. Donald Trump has said he will announce a 25% import tax on all steel and aluminium entering the U.S., a move he said will have the President Trump also said that there will be an announcement later in the week about reciprocal tariffs on all countries that tax imports from the U.S., but he did not specify which nations will be targeted or if there will be any exemptions. It will be recalled that during his first time as president, Mr. Trump put tariffs on 25% on steel imports and 10% on aluminium imports from Canada, Mexico, and the European Union. The Ecuador presidential election will go a second round after a closely contested first round result failed to produce an outright winner. The electoral authorities called it a technical tie after the incumbent center-right Mr. Daniel Noboa and the main left-wing challenger Luisa Gonzalez received nearly identical percentages of the vote. The pair will now face a runoff in April. The result is far narrower than opinion polls predicted, indicating the second round could be harder to call. A nationwide blackout in Sri Lanka has been blamed on a monkey that intruded into a power station south of Colombo. Power is gradually being restored across the island nation of 22 million people, with medical facilities and water purification plants being given priority. The blackout, which reportedly started at about 11 p.m. yesterday, forced many to rely on generators, as officials say it may take a few hours to get power back. In our sport, Kansas City Chiefs quarterback Patrick Mahomes has said that loss to the Philadelphia Eagles in Super Bowl 59 is the worst thing in the world. The Eagles pulled off a 40-22 win over the Chiefs yesterday. Mahomes threw two interceptions, lost a fumble, and was sacked six times as their dreams of an historic three-peat of titles fell apart. The 29-year-old also missed out on securing a fourth Super Bowl ring before he turned 50. And that's the end of our World News at Noon from Melody 100.7 FM. Do well to join us on our social media platforms for more news stories and excellent programming. The news was compiled and produced by Bulu Aji Ogumola and edited by Temitope Brahima. My name is Pretty Adegoke. Thank you for listening. The translated version comes up shortly. Good afternoon.
News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan.
Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Mo kí yín pé ẹ káàsán. Ìròyìn àgbáyé la mú wá fún yín láti kànnì Melody 100.7 FM Ìbàdàn. Adébọ́lá Adébáyọ̀ ni oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà fohùn lédè pé yóò gbé owó orí tó gara lé ọjà irin nílẹ̀ náà. Ètò ìdìbò sípò ààrẹ nílẹ̀ Ecuador ló forí ṣánpọ́n látàrí bí àwọn olùdíje méjì ṣe súnmọ́ra wọn tí wọ́n sì ń pè fún àtúndì ìbò. Lẹ́ka eré ìdárayá, Patrick Mahomes fi àìdùnnú rẹ̀ hàn lórí bó ṣe fìdí rẹmi nínú ìdíje Bowl 59 ní bó ṣe ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó burú jáì lágbàáyé. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti sọ pé yóò kéde ìdá 25% owó orí lórí ọjà irin orílẹ̀-èdè tí yóò fojú ìgbésẹ̀ ọ̀hún sùn. Ẹ rántí pé láòkó sáà àkọ́kọ́ ààrẹ Trump nígbà náà lọ́hùn-ún ló gbé ìdá 25% owó orí lé àwọn ọjà irin tí wọ́n ń kó wọlé sílẹ̀ náà, tó sì jẹ́ pé ó gbé ìdá 10 lé iye owó orí irin tó ń wọlé láti ilẹ̀ Canada, Mexico àtàwọn orílẹ̀-èdè tó wà nínú àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀. Ètò ìdìbò sípò ààrẹ nílẹ̀ Ecuador ni yóò wáyé fún ìgbà kejì lẹ́yìn tí àbájáde èsì ìdìbò àkọ́kọ́ forí ṣánpọ́n látàrí bí àwọn olùdíje méjì ṣe súnmọ́ra lóṣù kẹrin ọdún tá a wà yìí. Òkùnkùn birimùbirimù tó wáyé ní orílẹ̀-èdè Sri Lanka ni wọ́n ti lòdì rẹ̀ mọ́ ẹranko kan tá a mọ̀ sí ọ̀bọ tó faragbá ibùdó iná mọ̀nàmọ́ná lápá gúúsù Colombo. Iná ọba ọ̀hún nìròyìn sọ pé iṣẹ́ àtúnṣe ti bẹ̀rẹ̀ lórí rẹ̀ báyìí káàkiri àwọn apá ibi tí ó farakásá òkùnkùn ọ̀hún, ní bó ṣe jẹ́ pé àwọn èèyàn tó tó bílíọ̀nù 22 ló ń ṣàmúlò iná ọba fún ẹ̀ka ètò ìlera, omi láti fi ṣètò nǹkan ọ̀gbìn àtàwọn nǹkan míì. Àìsí iná ọba ọ̀hún nìròyìn sọ pé ó bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 11 alẹ́ àná, tó sì jẹ́ pé ẹ̀rọ amúnáwá làwọn èèyàn agbègbè náà ń ṣàmúlò, níbi àwọn aláṣẹ ilẹ̀ náà ṣe sọ pé yóò gbà wọ́n ní wákàtí díẹ̀ kí iná ọba ọ̀hún tó padà ságbègbè náà. Lẹ́ka eré ìdárayá, Patrick Mahomes tó ń ṣojú ikọ̀ Kansas City Chiefs ti sọ pé fífi ìdí rẹmi sọ́wọ́ Philadelphia Eagles nínú ìdíje Super Bowl 69 tó wáyé lówùúrọ̀ kùtù òní ló jẹ́ èyí tó burú jáì. Philadelphia Eagles gbó ewúro sójú Kansas City pẹ̀lú àmì ayò 40-24. Ó ṣàlàyé pé ká ní pé ikọ̀ rẹ̀ fakọyọ nínú ìdíje ọ̀hún ni ìbá jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin tí ìbá ti jáwé olúborí kó tó di pé ó pé ẹni 30 ọdún. Ká tó mú ìròyìn àgbáyé wá sópin, kókó tá a mẹ́nu bà rèé lẹ́ẹ̀kan sí i. Àmúwá fún yín pé ààrẹ ilẹ̀ Amẹ́ríkà fohùn lédè pé yóò gbé owó orí tó gara lé ọjà irin nílẹ̀ náà. Bákan náà la fi tó yín létí pé ètò ìdìbò sípò ààrẹ nílẹ̀ Ecuador ló forí ṣánpọ́n Látàrí bí àwọn olùdíje méjì ṣe súnmọ́ra wọn pẹ́tipẹ́ti nínú àbájáde èsì ìdìbò ọ̀hún, tí wọ́n sì ń pè fún àtúndì ìbò. Lẹ́ka eré ìdárayá láti mú wá fún yín pé Patrick Mahomes fi àìdùnnú rẹ̀ wọ̀n lórí bó ṣe fìdí rẹmi nínú ìdíje Bowl 59 níbo ìṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó burú jáì lágbàáyé. Tó èyí lópin ìròyìn àgbáyé wa fún tòní láti kànnì Melody 100.7 FM Ìbàdàn. Bolúwàjí Ògúnmọ́lá ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún, Tèmítọ́pẹ́ Brahma ló ṣe àtúntò rẹ̀, Adébọ́lá Adébáyọ̀ ló kà á sétìgbọ̀yìn. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook àtàwọn ìkànnì ayélujára yòókù fún ìròyìn àti ètò lọ́lọ́kan òjọ̀kan nípa títẹ̀ Melody 100.7 FM. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa.
Dákun mọ́ pé kú o rárá.